Káìfà ó ṣàìdá ní orúkọ Jésù, kí omi kó mú ìṣẹ́gun wá. Nfìlà àfìlà àtẹ̀lé àtẹ̀lé àlè àṣì ní orúkọ Jésù, agbára Ọlọ́run kó wọnú omi náà lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Fẹ́ kó gbómi ẹsẹ̀ gbẹ o, fẹ́ kó gbé omi ẹsẹ̀ gbẹ, fẹ́ kó wá omi, gbé omi, gbé omi sí ẹ̀gbẹ́ rẹ. Ìyanu Ọlọ́run ó sì ṣẹlẹ̀. Hallelujah, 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 hallelujah. Ọlọ́run yóò fi ògo hàn, ẹwà rẹ̀ yóò sì bú jáde. Ọlọ́run yóò fi ògo hàn, ẹwà rẹ̀ yóò sì bú jáde. A ó sì rí ògo Olúwa ní ara rẹ̀. Bẹ́ẹ̀ ni, a ó sì rí ògo Olúwa ní ara rẹ̀. Ó wàsídà káìlìbà àdà. Ọlọ́run yóò mú ohun tó o ti ń retí tipẹ́ lọ́jọ́ yẹn, yóò wá sí ìmúṣẹnú ayé rẹ̀. Ohun tí o ti ń retí fún ọjọ́ pípẹ́, Ọlọ́run yóò sì mú wá sí ìmúṣẹnú ayé rẹ̀. Nanda káìlìbà àdà. Ìwọ ṣáà ti gbàgbọ́, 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 ó sì rí ògo Ọlọ́run. Ìwọ ṣáà ti gbàgbọ́, ó sì rí ògo Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. So àdúrà yẹn yóò tẹ̀síwájú o. Mo fẹ́ ká wá sọ ẹni tó o bá ti sọ fún èèyàn, lọ pe àwọn ẹbí tó rẹ bá ibi kí orílẹ̀-èdè tó bá ti wà, lọ sọ fún wọn. O tó ní mo fẹ́ kó bá ṣe parí, bá ṣe bá àwọn èèyàn, kò ń ṣe láti ran àwọn èèyàn lọ́wọ́ ni. Ẹ̀ ń fẹ́ kó o sọ fún àwọn èèyàn kó wọnú àdúrà yìí wá. Àánú ilé ni o. Mo sọ fún wọn tó bá ti wọ́n wá láti gbàdúrà àdúrà yìí, ìyanu á sì ṣe ẹnu ayé wa, a ó sì ohun ayọ̀. Mo fẹ́ kó sọ fún àwọn èèyàn kó pé kó mú aṣọ wọn dání. Ẹ o, ìyanu ó sì ṣẹlẹ̀ nínú ayé wa. So aago 12, aago 12 ni àdúrà kejì yóò bẹ̀rẹ̀. Ọlọ́run sùn wá lọ́wọ́. Hallelujah. So aago 12 o,